Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tó dé sí ojú ìwòran yín láti Kaftan TV Yorùbá, ìyẹn ìkànnì àtàtà fáwọn èèyàn ìtàtẹ̀yàn pàtàkì láwùjọ ẹ ní channel 132. Ká Ṣàlàyé òun lè tò ètò ní Ká Ṣàlàyé, níbi tá a ti ń pẹ̀kẹ́, níbi tá a ti ń jíròrò àwọn nǹkan tó kù díẹ̀ tí ò yé wa tó, tá a máa ń tan ìmọ́lẹ̀ sí àwọn kùdìẹ̀kudiẹ̀ kan láwùjọ. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Ẹ máa tọ́jọ́ mẹ́ta kan tẹ máa tilẹ̀ rí èèyàn kan tó tún darapọ̀ mọ́ wa lórí ètò ẹ̀. Ìgbádùn pọ̀ ní fàájì rẹpẹtẹ ìyẹn ní títí èní. Ẹ bá kí wọn o, ẹ bá kára lé kẹfẹ tó bá yẹ ṣe kẹsàlàyé bí bẹ́ẹ̀ ṣe rìn láti bí ọ̀sẹ̀ 4.
Ọláìdé Olúwaṣeun Èwí ní orúkọ mi. Ó nídìí tí ẹ fi rí ojú wa lórí afẹ́fẹ́, àmọ́ báyìí a ti padà dé láti máa fún yín bó ṣe ń lọ lórí Ká Ṣàlàyé. Ẹ kú ìgbádùn níbi tẹ̀ tí ń wò wá.
Ẹ káàbọ̀ sórí ètò. Babátúndé Àkàndé lórúkọ mi.
Babátúndé Àkàndé, ẹ̀yàn tó mẹ́mu fìlà á halẹ̀ mọ́ wa lórí ètò. Ó tẹ̀ ẹgbẹ́ ọ̀dọ́ mẹ́ta kọ fìlà sí ìyẹn gan-an. Ó sú mi báyìí o, ẹ̀yin ará ilé, ọ̀dọ̀ tèmi gan-an kọ fìlà yóò kọ́ sẹ́gbẹ̀ẹ́ lọ́dọ̀ mi náà kọ́ sí.
Bí ọ̀dọ̀ yín ni presidential election ń bọ̀ wá ní 2023.
Ọ̀dọ̀ mi.
Torí afẹ́kọ̀bìnrin náà jẹ́ ààrẹ.
Akẹ́kọ̀ọ́bìnrin náà jẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ kó fẹ́ kí n jẹ́ ó yẹ kán ti máa gbé ó yẹ kán ti máa dárúkọ mi náà, wọ́n yẹ dárúkọ gba àwọn yòókù báyìí.
So wọ́n ti kọ fìlà sọ́dọ̀ yín Ẹ kò tí ì pẹ́ jù, 2023 ṣì kò ọdún kan àbọ̀dún 2.
Ó yẹ kọ́dún kan àbọ̀dún 2.
So
Ọdún kan àbọ̀dún 2 kẹ ẹ má kà lọ́dún o.
Kò
Kò pọ́dún 2 o.
Ọdún 2 mọ́.
Kò pọ́dún 2 o.
Kò tí ì pẹ́ jù náà.
Adẹ̀kọ́ gbogbo adẹ̀ tún kíra wa kú oríire náà. Ẹ kú oríire ọ̀nà méjì ni. Ẹ mọ́tò last kí lẹ tẹ̀ pé náà, last minute àbí first and last, first and last my boss.
Ti ìjọba ìpínlẹ̀ Èkó.
ti ìjọba Ìpínlẹ̀ Èkó. Ṣé ẹ ti rí wọ́n ti ṣé ẹ ti rí wọ́n?
Àmì tí wọ́.
Ẹ tí rí wọ́n.
Mi tí wọ́.
Ó dà pé Ẹ tí rí sójú, ẹ tí rí inú pépà, ẹ tí rí inú àwòrán.
Kódà mi tí rí sójú. Mo ti rí inú àwòrán, àmọ́ mi tí rí sójú kòrókòrò báyìí.
Ẹ tí rí Lójú kò ju ẹ tí wà Ẹ̀yin ò tí lè wọ̀.
Mi tí rí bẹ́ẹ̀ ni.
Ẹ yẹ ká fìyẹn lẹ́. Ó dà pé Alhaji Adéògùn, Wáyídì Adéògùn, nígbà tó ní pé ah, àwọn ọmọ ẹgbẹ́ fẹ́ kó sí Kòròdú, ká sòótọ́, èrò pọ̀ ń Kòròdú o, èrò pọ̀ ń Kòròdú o. Wọ́n ṣe pọ̀ ní Ìkòròdú nìkan ni tẹ́ bá máa mú jáde, tẹ́ bá kó gbogbo ẹ̀ sí Kòròdú gan-an, mi rò pé ó lè ka wọn láti wá sẹ́kọ̀ọ́.
Ó rà pé wọn bá tán ló wà ń ta gan-an. Wọn bá tó wà ń ta gan kò tí ì ká Kòròdú nìkan.
Kò tí ì ká Kòròdú nìkan.
Gómìnà ṣì máa kó wa sí.
Torí àwọn àgbègbè tó yí Kòròdú ká ó pọ̀.
Gómìnà ṣì máa kó wa sí.
Ká tẹ̀ má tún wá sọ tàwọn Ayọ̀bọ̀, gbogbo àwọn Lagos extension yìí gan pàápàá. Ṣé kò ṣeé ṣe kíjọba lọ dáṣẹ́ Lagos State staff ni wọn o, kọ́ wá tún lọ dá ọ́fíìsì Lagos State sílẹ̀ ní Ogun State, kọ́ máa yọra wọn lẹ́nu láti wá sí ọ́fíìsì Èkó, kọ́ máa ṣe ìjọba láti Ogun State? Ṣé kò ṣeé ṣe ni?
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Àlá yàtọ̀.
Àyàtọ̀.
Àlá yàtọ̀.
Àlá yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwòdà náà ẹ wọ́n lálàá yàtọ̀ nítorí pé Ògùn yàtọ̀ sẹ́kọ̀ọ́, Èkó yàtọ̀ sógùn. Orúkọ àwọn kan tá a bá wò síra wọn, arómisá lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni. Àwọn tògùn láwọn ní gateway láti wọ̀lú Èkó. Ẹ kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Ṣàlàyé. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bá ṣe láìpẹ́ fún yín tí wọ́n máa rí.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù lábala tí a wà ní ti ọ̀rọ̀ ohun tó wà nínú ìròyìn tó ń jà ràìnràìn káàkiri. Ẹ jẹ́ ká kọ́kọ́ gba ti abala COVID-19 wọlé. Ṣé tẹ́ bá gbàgbé, àti bẹ̀rẹ̀ ìkójá, wọ́n ti kó wa lẹ́nu ìjánu nípa bá a ṣe máa máa ṣe lọ́rọ̀ COVID-19 lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé wọ́n ní kò tí ì tán. Wọ́n ní bẹ́ẹ̀ ní ọ̀bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Ẹ lè ní ká kọ́ ta ló ní ìròyìn yẹn lọ́wọ́ dáadáa tó lè yànnà náà fún wa ní ṣókí níbi abala táwọn èèyàn fẹ́ gbọ́.
Àrùn COVID-19 yìí, ní ọjọ́ 17 oṣù karùn-ún ọdún tí a wà yìí, òun ni orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe àkọsílẹ̀ tuntun lórí ti àrùn kòrónà, tó sì jẹ́ wípé 69 òun ni àkọsílẹ̀, 69 ní àkọsílẹ̀ tuntun tí wọ́n ṣe. So 69 cases yẹn náà, àwọn ìpínlẹ̀ mẹ́rin ni wọ́n ti rí. Wọ́n rí ní Ondo, wọ́n rí ní Abuja, wọ́n rí ní Rivers, so wọ́n dẹ̀ tún rí ní ìpínlẹ̀ Èkó níbi. So nínú ẹ̀, Ondo ní 35, Lagos ní 30, Rivers ní 3, Abuja tó jẹ́ olú ilẹ̀ wa ó ní ẹyọ kan.
35, 30, ọgọ́gà o. Ẹ̀tẹ́ bá dẹ̀ ń sọ̀rọ̀ máa ní pé kò sí COVID-19, kò sí COVID-19. Ẹ jẹ́ ká gbìyànjú, àwa tá a ti gba vaccine, tá a ti gba jab tiwa náà, kì í ṣe pé káyọ̀ tó nípa àti gbà á ká wá túra lẹ̀.
Ohun tá a kọ tá a ṣàkíyèsí ni wípé ìbòmú tó ní ká máa lò, àwọn èèyàn ò lo ìbòmú mọ́. Ó dẹ̀ ní táìmù kan tí ìjọba àpapọ̀ fi òfin lélẹ̀ wípé ìjìyà ìfinisẹ́wọ̀n fún odidi oṣù 6 ló máa wà fún ẹni tí ò bá lo ìbòmú tó bá wà ní òde. Ṣùgbọ́n nísìnyí, èmi ò rò bóyá òfin yẹn múlẹ̀ o.
Àwọn tó máa kó síbẹ̀ máa pọ̀ o.
Mi ò rò bí òfin yẹn múlẹ̀ mọ́, torí àwọn èèyàn kàn ń jáde, ẹlòmíì ò tiẹ̀ mú bòmú wọn dáradára ni. Àwọn ọlọ́pàá gan òṣìṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe lórí lílo ìbòmú yẹn, wọn ò nígbàgbọ́ bẹ́ẹ̀ mọ́.
Torí mo rántí gbà kan lórí ètò náà, ẹ̀kan lára àwọn tájọ́ ń ṣètò, Ọláìtàn, ó náà ti mú òun rí, bó tẹ̀ jẹ́ pé ó parọ́ náà fi jùlẹ̀, ó náà mú òun nílé epo òkè odò, irọ́ ló pa tán fi jùlẹ̀. Ṣùgbọ́n èèyàn tán mú bíi tiẹ̀, wọ́n lóun fi ₦1,000 gbára, bóyá tó ó sọ ẹ ó tọ̀rọ̀ ló sọ.
₦1,000 èló wá ní ₦1,000?
Wọ́n gbà kí ṣe wọ́n tó kò lọ sápò ìjọba o.
Kò lè lọ sápò ìjọba, ẹ̀yin náà mọ̀. Kí àwọn èèyàn mọ̀ wípé títí di àsìkò yìí, àkọsílẹ̀ 165,778 òun ló ti wà, 156,415 òun dẹ̀ ni àwọn tí ara wọn ti yá, tí wọ́n ti gba ìwòsàn, tí wọ́n ti padà sílé, nígbà tí 2,067 death ti wà, èèyàn 2,067 ló ti kú lórí ẹ̀. Ṣùgbọ́n nísìnyí, àkọsílẹ̀ 69 cases míì tó ti wà, so kí àwọn èèyàn máa ṣe jẹ́jẹ́ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ká tó bọ́ sórí ètò ìtarí gbọ́ ní nọ́mbà tàrí kọ sílẹ̀ ká tó bọ́ sórí ètò òní 69. Ẹ má jẹ́ ká gbàgbé gẹ́gẹ́ bí nǹkan táwọn ìjọba ń sọ fún wa àtàwa náà, àní ká má gbọ́ nǹkan táwọn olórí ẹ̀sìn ń sọ, ṣùgbọ́n ẹ̀yin olórí ẹ̀sìn náà, ìgbàgbọ́ bàbá wọn ní kò gbọ́mọ la o. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó ní kálukú ṣe ní tùǹbínùbí. Ẹni tí ò bá nígbàgbọ́, tí ìgbàgbọ́ ẹ̀ ò bá gbé débi pé ẹ̀jẹ̀ Jésù tó fún mi, kó lọ gba abẹ́rẹ́, kó má fi ìgbàgbọ́ pásítọ̀ ẹ̀ ṣe gbàgbọ́ ta.
Àmọ́ àwọn ìròyìn kan ń lọ, mi wàá mọ̀ bóyá ìròyìn ẹlẹ́jẹ̀ ni ò, bóyá ìròyìn tó dẹ̀ jẹ́ tòótọ́ ni, àmọ́ wọ́n ti sọ pé ìròyìn tí ò bá ti ti ọ̀dọ̀ àjọ tó ń rí sí lílé àrùn ọ̀gbẹ́ lórílẹ̀‐èdè yẹn, NCDC, pé ká má gbàgbọ́. Ìròyìn kan ń lọ táwọn kan sọ wípé àwọn tí wọ́n ti gba àrùn COVID-19 yẹn, wọ́n ní lẹ́yìn ọdún 6 pé àìsàn ó ṣe máa react ní ara wọn, tó máa ní ipa kan ní àwọn tó ti gbà pé lẹ́yìn ọdún 6 ló ṣe tán ti gbà ọ̀rẹ́ tán ti gba abẹ́rẹ́ tó ń dènà àrùn COVID-19 yẹn, pé lẹ́yìn ọdún 6 ló ṣe máa react bákan bákan lára wọn.
Tán ti gbà báwo? Èyí ò ṣe tòótọ́,
Ìròyìn ẹlẹ́jẹ̀ ni ò, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kà á kún.
Ẹ má kà kún, ẹ má sọ pé torí yẹn Mọ tí ẹ ibi tí mo tẹ̀ ti gba tèmi gbà mo débẹ̀ lọ́sẹ̀ tó kọjá, fẹ́ẹ́fẹ́ oníṣe ló kó funfun ni, kò sí nǹkan kan bẹ̀.
Tẹ́ bá ti gbà, ẹ bọ́ síta kẹ́ lọ gbà.
Mo rẹ̀ béèrè pé kí ló fà á, wọ́n bó dà pé ohun tán kólẹ̀ pé kán fáráàlú Nàìjíríà ó ti tán.
Àwọn pásítọ̀ mi náà dẹ́ ń discourage àwọn tó ń sọ pé ẹ̀jẹ̀ Jésù ó lè gbà wá là lóòótọ́, àmọ́ káwa náà ká máa dáàbò bo ara wa.
Ìdí nìyẹn Òun náà ni mo ti sọ, a ti sọ yẹn ṣáájú. A ti sọ yẹn ṣáájú. A ti sọ yẹn ṣáájú. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ ìpè tí bàbá wa Àtíkù Abubakar tó pe àwọn gómìnà onípe kíni kan ṣe ìpàdé lórí kíni. Tábánikà wò lọ́tún lósìn tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti bí ọ̀sẹ̀, láti ìgbà tí àwọn gómìnà
Apá ìwọ̀ oòrùn
àti ìlà oòrùn.
Apá ìwọ̀ oòrùn 17 governors.
Bẹ́ẹ̀ wọ́n ti pàdé pé kí àwọn káwọn orí nǹkan tó ń dálé lónìí àti sọ náà ní ọjọ́ Monday.
Gbogbo ìgbà náà là ń sọ.
Bẹ́ẹ̀ là ń sọ gbogbo ìgbà. Ṣùgbọ́n wá ní pé bọ́n ṣe pàdé yẹn náà, ẹ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ẹni tó fẹ́ díje fún ipò ààrẹ nígbà kan rí, Alhaji Atiku Abubakar, náà ti máa ń sọ ìwòye sí wọn sí nǹkan sí ètò ààbò tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá tún wá ń pe àwọn gómìnà yìí o, Bó jẹ́ jẹ́ pé èèyàn kan náà tó ti sọ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run, Fún Ayọ̀délé, bàbá Ayọ̀délé Primate, ó ní pé àwọn gómìnà yìí o tí wọ́n ṣèpàdé pé accord ní ìpínlẹ̀, pé àwọn wò ó pé nínú rí wọn pé àdàlẹ́ ó wà láàárín wọn o.
Ọ̀dàlẹ̀ máa wà lóòótọ́ ni. Kò síbi Kò sí pàdé tọ́dàlẹ̀ òun sí.
Kò báwo ló ṣe ní sí? 17 lọ́nlọ́n, 17 lọ́nlọ́n, èèyàn 12 gan wà pẹ̀lú Jésù.
Ọ̀dàlẹ̀ máa wà. Tó tún wá jẹ́ pé kì í ṣe inú ẹgbẹ́ òṣèlú kan náà ní gbogbo wọn ti wá.
Lẹ̀ lọ́tà Tẹ̀síwájú, ẹ fi tí bàbá sọ, àmọ̀ pé tó máa ṣẹlẹ̀ ní nínú 12, ọ̀dàlẹ̀ wà náà.
Ọ̀dàlẹ̀ máa wà. Ọ̀dàlẹ̀ máa wà, nǹkan tá a mọ̀. Ọ̀dàlẹ̀ wà náà, ọkọ̀
12, 17 lọ́nlọ́n. Ẹ tẹ̀síwájú, ẹ bàbá alẹ́ rí sọ. Ẹ kí ni wòye yín lọ lórí nǹkan tó sọ jàre? Ẹ bàbá Àtíkù Abubakar tó ń sọ gbọ̀ngàn ìpàdé tó ní kán pè, ṣé pé kí wọ́n impeach ààrẹ ni àbí èwo náà ní kan ṣe?
Kò ní kán impeach.
Ká sọ ní kókó, ẹ sọ kókó, kí náà sọ?
Impeach ààrẹ.
Ẹ kí náà ní kan sọ?
Torí tẹ́lẹ̀ náà wọ́n ti ní pé kò pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn tó jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò, wọ́n ní pé àwọn kan tó ń sọ pé àwọn fẹ́ impeach ààrẹ, pé wọ́n kàn ń sọ ni pé wọ́n lè mú ṣe.
Wọ́n lè mú ṣẹ.
Pé wọ́n kàn ń sọ ni pé irọ́ náà fi ń ta ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, pé wọ́n pé a fẹ́ yan ààrẹ, a fẹ́ yọ ààrẹ, pé wọ́n kàn fi ń ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà síwájú ni, pé kán jókòó papọ̀, àwọn gómìnà yìí, kán fikùn lukùn, kán sọ̀rọ̀ lórí pé bóò ni ó ṣe, bóò ni ètò tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, ètò ààbò, bó ṣe fẹ́ fẹsẹ̀ múlẹ̀ dáadáa, tí gbogbo à ń gbéyàn pa, à ń gbéyàn tí ó yẹ pé yóò dẹ́kun nǹkan bá jẹ́ pé nǹkan tó jẹ wọ́n lógún gangan ní pàtó nìyẹn.
Ó ní ó dẹ̀ tún gbà wọ́n ní àmọ̀ràn wípé kí wọ́n, ó ní òun rí ọgbọ́n kọ́ nínú ìpàdé wọn tí wọ́n ṣe. Ẹ mọ̀ pé nínú ẹ̀ ni àwọn gómìnà yẹn ni wọ́n ti ban open grazing fún àwọn Fúlàní yẹn.
Ẹ kọ́ ká máa kẹ́ran jẹ pápá wa kiri.
Gbára Alhaji Abubakar sọ wípé òun náà fọwọ́ sí i. Nínú ẹ̀, ó tún pè fún àtúntò, ìyẹn restructuring, tó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń pè fún láti ọdún yìí. Then ó sọ wípé kí àwọn gómìnà yẹn, níbi tí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà dé dúró yìí, kán pa ti ẹgbẹ́ òṣèlú èmi lẹ́gbẹ́ AC, èmi lẹ́gbẹ́ PDP, ó ní kí wọ́n pa tì, kí wọ́n wá pa àrò àti ẹ̀dọ̀fín inú wọn pọ̀,
Ṣẹ́ rẹ̀. Kán
Kán wà lọ́kàn.
kán wá nǹkan ṣe nínú ọ̀kan, kán wá nǹkan ṣe. Ó dẹ̀ tún sọ fún wọn lórí nǹkan tó ń ṣẹlẹ̀.
Lórí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹni sùúrù, ẹni sùúrù.
Lórí nǹkan tó ń ṣẹlẹ̀.
Tẹ́ bá ní kí bàbá bá wà yín náà, ẹ à ní wọn rí sọ, àgbàlagbà ni wọ́n, wọ́n rí inú wọn rí de, wọ́n rí inú wọn róde, olùmọ̀ràn kan ni wọ́n, ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe Ọ̀dà náà, ọ̀dà náà, tí mo oyè yìí, oyè àwọn ará ilé náà, tó bá jẹ́ ńgbà táwọn náà wà lórí oyè lọ́rọ̀ restructuring ti wáyé, wọ́n lè sọ pé tó wọ́n jẹ́ gbákejì ààrẹ làwọn fi bẹ́ẹ̀ ní agbára láti ṣe.
Láìṣe Ọlọ́run. Agbára, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n a ti rí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé ńgbà tó wà ń ta ẹnu ẹ̀ ta lọ́rọ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ṣùgbọ́n ńgbà táwọn náà dórí oyè, torí ṣe wọ́n kádàrá tí kádàrá ṣe wọ́n lóore tán bọ́ síbẹ̀, ó di pé kán máa sọ kí ni ó dà pé kíní ò ní ṣe ṣe wọ́n jàre, ẹja ní sùúrù, ẹja sùn síwájú, bó ṣe máa
Bó ṣe máa ń rí náà nìyẹn, bó ṣe máa ń rí nìyẹn ní ọ̀pọ̀ ìgbà. Àmọ́ nǹkan míì wà tó jẹ́ wípé àwọn ààrẹ míì wà tí wọ́n fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn gómìnà bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ àwọn gómìnà náà, wọ́n wà tó ń fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn bàbá àṣàlẹ̀ tá ti máa mẹ́nu bà, àbí àwọn tí wọ́n tó ń sòdí pọ̀, bẹ́ẹ̀ ni tí wọ́n so pọ̀,
Àbí àwọn tó tó sòdí
Ẹ jẹ́ ká
wọn kì í fún wọn láàyè láti ṣe nǹkan tó bá yẹ kán ṣe.
Tọrọ kò sí òṣèlú tí kò sí báyìí fẹ́ ṣe òṣèlú ní gbogbo àgbáyé gan ni tí ò ní ní bàbá sàlẹ̀, ìyẹn kan ló máa fẹ́ kalẹ̀, ṣẹ́ni tí ò mèmí kò ló tèmi ní ibì kan sìn wọ́n
Tí ó bẹ̀rẹ̀. bàbá
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń fẹ́ máa di àwọn tí wọ́n náà ti kó lọ́wọ́ mú láti má lè ṣiṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe.
fà mí kalẹ̀. Wọ́n dì wọ́n lọ́wọ́ mú ẹ̀kọ́ kẹ́gbàjarè àti láwọn kan tó kán dì lọ́mú gbà kan náà bẹ́ẹ̀ tó ké gbàjarè síta.
Wọ́n yọ wọ́n bẹ ní yọ, wọ́n yọ wọ́n bẹ ní yọ jìgá wọ́n padà lẹ́ẹ̀kejì, so wọ́n yọ wọ́n bẹ ní yọ jìgá.
Wọ́n padà lẹ́ẹ̀kejì ní pátápátá Ẹlòmíì kẹrẹ tó náà bá ní nǹkan kan nǹkan tó fi yọ
Bọ̀ aráàlú ó ti wá mọ̀ dín
Nǹkan tó fi yọ wọ́n.
Irúgbà kan tó bá ti pa àwọn gan tó bá ti dórí oyè, ó ti dùn mọ́ wọn ní wọ́n ti wọ́n ní kò sẹ́ni tó máa fi tó máa gbé gẹ̀ẹ́sì tí ò ní sọ́pàkọ́ gẹ́gẹ́ kọ́ náà
Tí ò ní sọ́pàkọ́ náà.
Kájọ máa jẹ́ ni.
Ní orílẹ̀-èdè Nàìjíríà mi tí kíkan ni wọ́n ti bínú kó resign pé àwọn ọwọ́ bàbá àṣàlẹ̀ ti pọ̀jù, wọ́n yọ̀ ọ́n lẹ́nu, kó kàn bínú resign kó lóun ṣèjọba mọ́, àmọ́ pé yes, irú yẹn ó máa lágbára díẹ̀.
Ìyẹn máa Bẹ́ẹ̀.
Ó dáa náà.
South Africa ló dá ipa ti rírù nǹkan báyìí nígbà tí Jacob Zuma tó kọ̀wé fún ìpínlẹ̀ pé òun ò ṣe Ah, mi ò rí bẹ́ẹ̀ rí ẹ̀ Nàìjíríà.
Ó dáa náà, òun ò ṣe mú, wàhálà wọn pọ̀ jù. Ẹ jẹ́ ìyẹn la máa gbà lọ síbi tí ìgbé tí bàbá wa ààrẹ gbàkejì orílẹ̀-èdè Nàìjíríà tó ké gbàǹjarè, ó ní ẹjọ́ nítorí Ọlọ́run tẹ́ fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ̀ òun lọ́wọ́, pòfẹ́sọ̀ lòun, ó dá lójú, òun mọ̀wé, òun mọ̀fin dáadáa, òun ò sọ yìí pé òun ò nífẹ̀ẹ́ láti díje.
Ó ní àwọn ọ̀rọ̀ kan lọ lórí WhatsApp, then ó ní àwọn ẹgbẹ́ kan náà tó dàbí pé wọ́n fẹ́ máa ṣe àtìlẹ́yìn fún igbákejì ààrẹ, so àwọn yẹn ni wọ́n fẹ́ máa push ẹ̀ jáde wípé igbákejì ààrẹ náà fẹ́ díje dupò fún ipò ààrẹ ní ọdún 2023. Àmọ́ nígbà tí àtẹ̀jáde wá láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ chief press secretary fún, ìyẹn Láolú Àkàndé, bàbá náà sọ wípé Kí àwọn èèyàn kán má tẹ́tí sí àwọn àròyé àti àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn, wípé àhesọ lásán ni, pé òun ò ní interest láti díje dupò, pé wọ́n Nàìjíríà ni òun wà fún, àti pé bí àlàáfíà orílẹ̀-èdè yìí bó ṣe máa jọba ni ó kan òun, kò ń ṣe láti díje dupò ààrẹ, pé so ìròyìn ẹlẹ́jẹ̀ ni, káwọn èèyàn má kà kún, pé òun ò ní interest.
Àhesọ.
Kán má gbà wọlé.
Kán má gbà wọlé.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tó tiẹ̀ wà wájú wọn nísìnyí, kán jẹ́ wọ́n jẹ́ káwọn Kán jẹ́
Kán jẹ́ kán sì ṣe náà.
Kán parí.
Kán fún wọn láàyè.
Èyí tó ń jẹ lọ́wọ́, kán ṣèrun tán lẹ́nu.
Kán fún wọn Araṣẹ́ tó wà wájú wọn ni ọkọ̀ ojú irin tí wọ́n ń ṣe kiri ojú náà, ìjọba tí wọ́n ń là kalẹ̀ káàkiri, bó tẹ̀ jẹ́ pé àti mọ̀gbà tán fẹ́ parí ẹ̀, ọ̀rọ̀ ètò ààbò ìyẹn náà wà ń bẹ̀. Ara ẹ̀ náà tún ni ọmọ tó ń jí gbé, ọmọ iléèwé tó ń jí gbé lọ́tún lọ́sì, ó tiẹ̀ wá wọ́pọ̀ lókè ọ̀ya.
Ó ti pọ̀
ó ti pọ̀ jù tí wọ́n jí gbé àwọn ti Greenfield University, ọmọléèwé ti Greenfield University, àti ìmọ̀ ibi tán bọ́rọ̀ wọn
Àwọn òbí dẹ̀ ti ké gbàjarè jáde pé àwọn ò ní owó tí wọ́n ní káwọn san o, pé kíjọba kán ràn àwọn lọ́wọ́.
Wọ́n ti kó 60 million Wọ́n ti kó 60 million sílẹ̀.
Wọ́n tún wá láwọn fẹ́ gba 100 million.
10 million per child ni, ọmọ kan 10 million ni. Inú ọmọ 16, wọ́n kó 60 million lẹ̀.
Ó kó 100 million naira.
Ó kó 100 million. Wọ́n wá ní kíjọba ràn wọ́n lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ gbàgbé, àwọn arábí ti sọ pé àwọn ò ní ọmọ irú àwọn secondary school tán kó ní ọ̀sẹ̀ tó kọjá náà ni wọ́n ní pé àwọn ò nílò owó òbí yín, owó ìjọba òun làwọn fẹ́, national cake. Ajẹ́kárí ilẹ̀ agbára náà, tá bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ̀ máa bá wa.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé jàre. Ẹ má bínú ẹ̀yin ará ilé tẹ́ bá ṣe darapọ̀ mọ́ wa. Àkókò tó yẹ ká bẹ̀rẹ̀ náà la bẹ̀rẹ̀, ó ti yé yín. Bóyá sáré lọ mú nǹkan kan lẹ́ǹkùlé ni lẹ́ẹ̀ fi bá wa lẹ́nu àwọn ìta ti sọ sẹ́yìn. Ẹ má bínú torí nǹkan tí ìròyìn kan tí mo ẹ̀yẹ̀ rí gbà lórí kinní, lórí fọ́nrán báyìí kíákíá. Ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n àpòjú mi ń fò ni. Chief Judge Kaduna bí wọn Katsina, wọn tún hana àti wọn tún jí wọn gbé. Ẹ dákun torí Ọlọ́run, jọ̀wọ́ la fẹ́ dẹ́kun àjínigbé báyìí. Ẹ yẹn la fẹ́ fi sọ sórí kíni tí ìkan lára ọmọ wa náà la máa pè wọ́n, ìyẹn láì ìpínlẹ̀ Ògùn tí wọ́n jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́, Ọlámídé Rufai.
Abídèmí.
Abídèmí. Ọlámídé ni ó dà pọ́n ṣáà ń kọ lóríṣiríṣi.
Abídèmí Rufai.
Ó dà náà, gbogbo ẹ̀ náà ni Rufai, Rufai ṣáà wà ń bẹ̀. Wọ́n ní Abídèmí Rufai, ọmọ ìpínlẹ̀ ọmọ ìbílẹ̀, ọmọ ìpínlẹ̀ Ògùn State ni wọ́n, ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde. Wọ́n ní fún wọn lè kanná. Ẹ kí ni nǹkan tó wá ṣẹlẹ̀? Ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n bá ṣiṣẹ́, wọ́n jáwèé gbélé ẹ̀ lọ́wọ́, wọ́n tó wá yẹra fún un lórí nǹkan tó ṣẹlẹ̀. Ìtàn ìròyìn wo ni àrílẹ̀kùnrẹ́rẹ́ lọ́dọ̀ wọn?
Arákùnrin yìí, torí ìròyìn náà jẹ́ lóòótọ́ àti máa ń sọ ọ̀dọ́ ni wọ́n, torí wọ́n ti ju ọmọ ọdún 22.
Mo ń dúró náà kó sọ, ó máa dárúkọ ọ̀dọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣé ẹ pé à ń sọ náà pé ọ̀dọ́ náà ni ó lágbára láti ṣe àwọn kankan. A máa ń bú àwọn àgbàlagbà, a máa ń sọ pé wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan tí ò dáa. Gbá àwọn ọ̀dọ́ náà tó pé àwọn àwà ọwọ́ wa náà lẹ́kọ̀ọ̀kan náà wá wò ó, kò mọ́, láì jẹ́ pé àsọpọ̀ àfẹ́ dolórí.
Kò mọ́.
Ṣé ẹni tó jẹ́ pé wọ́n tún wà lẹ́yìn tó tún bá ìjọba ṣiṣẹ́ pọ̀, tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà,
Gómìnà.
Amúgbálẹ́gbẹ̀ẹ́
On special duties.
Lọ́tún wá bá rúwà bàjẹ́ pé kéèyàn máa lọ lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára, owó tó jẹ́ pé wọ́n já sílẹ̀ fáwọn pé wọ́n ní àkókò COVID-19 ní arákùnrin yìí ni wọ́n lọ ṣe àlùmọ̀kọ́rọ̀ rẹ̀ láti lọ gbọ̀nà ẹ̀bùrú láti gbà sí àkáǹtì oríṣiríṣi tó ní owó tó tó bíi
$350,000, that's 140 million Nigeria.
Àyìn tá a pè pé ó wà lá, ó jẹ́ pé ẹ̀yin sọ pé máa sọ pé ẹ fẹ́ tá a bá fẹ́ sọ nísìnyí lórílẹ̀‐èdè yẹn pé iṣẹ́ òsì a fẹ́ pèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́, ṣé ìlẹ̀ tó wá pé iṣẹ́ táwọn kan tó fẹ́ pèsè fáwọn ọ̀dọ́ nílùú tiwọn, àbáwọn tó yẹ pé wọn ò níṣẹ́ lọ́wọ́, tó yẹ pé àrùn COVID-19 wọ́n fi ṣe wọ́n láàánú.
Wọ́n fi ṣe wọ́n láàánú.
Àwọn yẹn olè wá tún lọ fi ọgbọ́n àlùmọ̀ ìkọ̀rọ̀ lẹ̀ tún lọ fi wọ́ sínú àkáǹtì tí eléyìí jẹ́ pé ara nǹkan táwọn mi máa sọ pé Nàìjíríà wọ́n lè ti fèrè gé.
Alẹ́ ló ẹ pẹ́ ẹ United States gan ni wọ́n ti ní ọwọ́ tí wọ́n ní John F. Kennedy Bẹ́ẹ̀ ní John F.
airport gan láti
Kennedy International Airport ní ọwọ́ ti bọ̀.
wọ́n láti August last year 2020 ni wọ́n ti ń tọpinpin arákùnrin.
April tiẹ̀.
Ìbàjẹ́ láti 2020, wọ́n ní April kan ní 2020 náà ti ń tọpinpin arákùnrin. Nǹkan tó dá
Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ dá ó likely kó lọ sí 30 years imprisonment, yes, gẹ́gẹ́ bí òfin ilẹ̀ United States.
30 years ibi tí a ti àwọn ìjìyà tó Bọ́kátẹ̀ wá wò ó ní ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀dọ́ ẹ ní bínú, wọn máa tún kóòtì ìkan lára àtàjọ ń ṣètò Ọláìtàn ní ọdún ò tí ì ṣètò rárá, ọdún bó ṣe wá sọ ní ìbáyà, ọdún ò tí ì ṣètò láti darí, àwọn ọ̀dọ́ wo wọn àti ṣètò láti darí. Ṣé arákùnrin yìí, Rufai, pẹ̀lú ọjọ́ orí ẹ̀, Ọlọ́run ràn lọ́wọ́, àwa mọ̀ bóyá àwọn ọ̀nà náà ni Ọlọ́run fi ràn lọ́wọ́ níbi ipò tí àrèpọ̀dé. Ó ní ilé, ó wà nípa kátà, ó ń ṣòwò kátàkárà lórí ọ̀rọ̀ ilẹ̀ estate. Ó tún ní kí náà ṣe ń pè náà, Ecobet, ìyẹn bí kí náà ń pè náà, kí la fẹ́ pè náà, Ecobet, ṣé tẹ́tẹ́ ni àbí kí náà tó ń ṣe tẹ́tẹ́, ó ń ṣe.
Tẹ́tẹ́ tó ló ń tẹ̀ ìjọba.
Tó ló ń tẹ̀ ìjọba, ọ̀dà náà tẹ́tẹ́ tó wọ́n ní tẹ́tẹ́ tó ló ń tẹ̀ ìjọba, ọ̀dà náà.
Tẹ́tẹ́ tó ló ń tẹ̀ ìjọba.
Wọ́n tún wá ní pé olóṣèlú làwọn, ibi tá a fẹ́ mọ̀rọ̀ lọ́gán lélẹ̀, olóṣèlú òun ni àwọn tó yẹ pé wọ́n gbìyànjú láti lọ sí díje lọ sílé ìgbìmọ̀ aṣòfin ní ọdún 2019, ní wọ́n fẹ́ lọ ṣàṣojú Ìjẹ̀bú Central ní ọdún 2019, tí kádàrá ò ṣe wọ́n lóore. Ibi tí wọ́n fẹ́ mọ̀rọ̀ lọ gangan lélẹ̀, ẹ jẹ́ ká rò báyìí, kádàrá ṣe wọ́n lóore, wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, torí wọ́n fẹ́ wọ́n kọ̀, ó di ipò pàtàkì kan mú lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí túmọ̀ sí pé pẹ̀lú nǹkan tó ṣe, ó ti ta àbùkù bọ́ orílẹ̀‐èdè Nàìjíríà. Ní báyìí o, tó bá kó wà ní ìgbìmọ̀ aṣòfin tí nǹkan báyìí ṣẹlẹ̀, kí ni ọ̀rọ̀ ẹ̀ ó jẹ́ ó
Wọ́n máa impeach ẹ̀ náà ni. Ẹ jẹ́ ká wo tẹni tó jẹ́
Wọ́n máa impeach ẹ̀, wọ́n lè impeach ẹ̀, wọ́n máa recall ẹ̀.
Tó jẹ́ alága ìjọba Bẹ́ẹ̀ ni.
Sáwọn agbègbè ẹ̀ máa recall ẹ̀ nítorí pé olówó ni, ó náwó gidigidi, kápò tiẹ̀ wá ó ṣe ó kẹsẹ̀ járe lórí ọ̀rọ̀ owó yìí, á tún dé.
Wọ́n á tún welcome ẹ̀.
Wọ́n á tún wọ́n bá tún fún lóyè.
Bẹ́ẹ̀ni.
Kó wá.
Ṣe rí nǹkan tí àwa aráàlú láwùjọ wa, nǹkan táwa gan tá à ń dálẹ̀ òun ló pọ̀ jù.
Irú kí ni aláwùjọ wa,
Àwa fúnra wa la máa máa pariwo síta wípé àwọn ọ̀jẹ̀lú ló pọ̀ ju àwọn olóṣèlú lọ. Àwa yìí náà ni ó jẹ́ wípé tí àwọn ọ̀jẹ̀lú yìí bá wá sádùúgbò wa, àwa náà la máa ṣe ránkàdèdè, bàbá kẹ́ẹ̀pẹ́, bàbá kẹ́ẹ̀pẹ́ fún wa. Àwa náà la máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé olórí ẹ̀sìn gan, àwọn fúnra wọn tó yẹ kó máa sọ òtítọ́ ọ̀rọ̀ lórí àwọn ọ̀jẹ̀lú yìí, àwọn gan ni wọ́n fi ń ṣe bàbá ìjọ, àwọn náà fi ń ṣe father of the day ní ọjọ́ harvest wọn.
Àwọn ọba gan kọ́.
So báwo wá ni àwọn ọba gan lẹ́nu
Àwọn ládéládé náà joyè.
Wọ́n fi ṣe bàbá
ìjọba ló ń fún ọba lówó. So báwo lọba ṣe fẹ́ lẹ́nu ọ̀rọ̀? Ọba tó bá sọ̀rọ̀ jẹnu ẹ̀ lọ, wọ́n máa lè kúrò lórí
Ok, irú ọ̀dọ́mọkùnrin tá a bá máa wò ó lè ti joyè báyìí sí.
Ó lè ti joyè, wọ́n á tún fi joyè.
Wọ́n lè ti joyè.
Wọ́n á tún fi joyè lẹ́yìn tí orí bá ṣe lóore o, tọ́lọ́run bá ní pé kó kí wọ́n kó rí yọ nínú ẹ̀wọ̀n tán fẹ́ fi sí yìí o, ó tún lè padà wá kí wọ́n tún fi joyè ní àdúgbò wọn, tí wọ́n máa wò gẹ́gẹ́ bí olówó tán máa rówó gbà lọ́wọ́ ẹ̀.
Kó tún fi joyè. Àti rírú ẹ̀ rí, torí nígbà tí ìbò rí tó dé láti òkè òkun, ó ti yé yín.
Wọ́n fi jó àtayọ̀ welcome ẹ̀ ni.
Pàdé ẹ̀ bẹ́ẹ̀ ni.
Bàbá wa Bọ̀dé George náà, ìlú àtijọ́ ni wọ́n fi welcome wọn.
Nígbà tó náà dé, wọ́n fi pàdé wọn pé ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ dé.
Bẹ́ẹ̀ ni. So wọ́n sà sọ fún wọn pé ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ ń tẹ́ ṣe yẹn gan-an.
Ẹ kú iṣẹ́ takuntakun,
Ló dáa.
Ọmọlúàbí, iṣẹ́ ọmọlúàbí lẹ lọ ṣe.
ẹ tẹ̀síwájú lórí ẹ̀, iṣẹ́ ọmọlúàbí lẹ lọ ṣe. Arákùnrin wa yìí, kì í ṣe pé bóyá a fẹ́ràn wọn, ṣùgbọ́n nǹkan tá a fẹ́ kí a ṣe ni pé kí wọ́n ronú pìwàdà lórí iṣẹ́ tó ń ṣe. Tá bá tún rà àwọn míì tó tún dàbí tiwọn náà tí wọ́n ń ba orílẹ̀-èdè Nàìjíríà lójú jẹ́ káàkiri, tí wọ́n ń ta fàsókè tán yídó borí. Ẹ má gbàgbé pé ẹni pàbá yìí ò rí yín, ṣùgbọ́n ọba òkè ń wò yìí, ọba òkè ló ní agbára àti àṣẹ láti rán àrá láti fọ́ odó, táṣìírí á sì tú. Gómìnà ìpínlẹ̀ Ògùn State yẹn, bàbá wa Dàpọ̀ Abíọ́dún, ní kété tí wọ́n gbọ́rọ̀ ẹ̀, mo dá mi lójú pé kì í ṣe pé àyè sọ̀rọ̀ náà fi ṣe náà bá ní ọ̀gbẹ́ni ò sí lára Ìgbìmọ̀ àwọn mọ́.
Mi ì mọ̀ ọ́ rí.
Ní ìmọ̀ ẹ́ rí.
Máa lọ ìwọ oníṣẹ̀ṣe.
Kó Tapò sí
Máa lọ.
Oníṣẹ̀ṣe.
Látàpò sáàlà.
Torí pé wọn kì í ṣe Jésù. Jésù lè ní ọmọ adarí ẹ̀ṣẹ̀ jẹ́ wọlé wá.
Máa lọ. Wọ́n ti sọ wípé kí òfin ṣiṣẹ́ ọwọ́ ẹ̀
Kí òfin ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Wọ́n ní tó pàápàá jùlọ, ṣé àwọn fẹ́ máa kó owó orí táwọn aráàlú jìṣẹ́ jìyà san kàn tún lọ máa fi ṣe gbẹjọ́rò fún ọmọ Oníwà tó ṣèwà bàjẹ́.
oníwà bàjẹ́.
Ọ̀dọ́kùnrin ni, ọmọkùnrin ọ̀dọ́ ni. Ẹ bó ti jẹ́ pé iléèwé kan náà láti jọ ṣetán, Ọlábísí Ọ̀nàbànjọ, ṣùgbọ́n èmi ìṣọ́nà Ọlábísí Ọ̀nàbànjọ, Ogun State University mo ti ṣetán, tó yẹ pé wọ́n sọ Mi deny.
Ẹ̀yin deny ní nísìnyí.
A máa ń sọ, tá a bá lọ sáà náà, a máa ń sọ wípé àwa Ogun State University kì í ṣe Ọlábísí Ọ̀nàbànjọ, ṣùgbọ́n kò sí iléèwé tó ní kí ọmọ lọ máa ṣìwà ìbàjẹ́ níta.
Kì í ṣe Ọlábísí
Kò dẹ̀ sí òbí tó ní kí ọmọ lọ máa wùwà bàjẹ́ níta. Ẹ̀yin tẹ́jọ jẹ́ ẹgbẹ́ irọ́, tẹ́jọ parí iléèwé, ẹ ti mọ̀ pé ọ̀gbẹ́ni òkè ló wà. Ẹlòmíà máa sáré. Yorùbá ní ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ ti là, á kọ̀ wulẹ̀ sáré kú.
A kọ̀ wulẹ̀ sáré Àti pé irú àwọn ìwà báyìí náà ni ó ń jẹ́ kí àwọn àgbàlagbà, àwọn bàbá 70, 80 ṣì máa wà lórí ipò.
Tó fi dúró.
Ipò tó wà.
Tàdé ìgbà tí mo ti wà ní primary school ni mo ti máa ń gbọ́ àwọn ọ̀dọ́ ní ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n dìsín àwọn bàbá bàbá yẹn ló ṣe wà ń bẹ̀ torí àwọn ìwà báyìí
Àwọn bàbá yẹn gbà yẹn náà, ọ̀dọ́ ni wọ́n.
Ọ̀dọ́ ni wọ́n.
Torí àwọn ìwà báyìí ni ò tí jẹ́ kí ọ̀dọ́ dipò tó tangible mú.
ni
Ẹ wo irú di méjì Bánkọ́lé, inú mi máa ń dùn gbà yẹn ni. He was the first, the youngest speaker of House of House of Rep, House of Rep nígbà yẹn, the youngest, the first
Assembly. House of Rep.
Àìpé ìgbà kan tó dórí ìrìnà tó ṣègbéyàwó.
youngest Tó ṣègbéyàwó, yes, he was just 32 nígbà tó gorí rẹ̀ gẹ́gẹ́ bí speaker, ṣùgbọ́n nígbà tó tó ṣe àṣemáṣe ṣàní pé láti ìgbà yẹn wọn ò fi àyè sílẹ̀ fún àwọn ọ̀dọ́ láti máa jẹ́ agbẹnusọ.
ṣègbéyàwó. Ọmọ 32 years.
Abẹ́lẹ̀ ìgbà sí pé àwa fẹ́ díje dupò gómìnà, a fẹ́ dupò ààrẹ.
Bákan náà ni tọ̀rọ̀ obìnrin Bákan náà ni obìnrin gbà tán ni pé arábìnrin Ètè ń gbà yẹn.
Ètè, Patricia Ètè, nígbà yẹn náà inú wa náà dùn pé òkè obìnrin náà ló wà nípò, ṣùgbọ́n tí gbogbo wọn tán fi ayọ̀ fọ́ nísìnyìí.
Láti ìgbà nígbà àkọ́kọ́. Ẹ ṣèjọ nítorí Ọlọ́run, àwa àwa ṣiṣẹ́ ẹ lè fọkàn tán wọn.
Ìgbà míì gan táwọn àwọn àgbàlagbà tán bá rí ọ̀dọ́, tó bá rí ọ̀dọ́, ó ti pẹ́ tí mo ti máa ń wo àwọn kan yẹn, tó bá rí ọ̀dọ́, ẹ̀rù ó sì máa bà wọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ wọn gbọ́ gbàgbọ́ pé tí ọ̀dọ́ bá débẹ̀, Nàìjíríà tún máa wọ́ọ̀sì ju bó ṣe wà
Bẹ́ẹ̀, wọ́n máa bẹ̀rù, wọ́n máa
Ẹ jẹ́ ká sọ fún ẹ má bẹ̀rù.
Ọ̀pọ̀lọpọ̀ ń gbàgbọ́
Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Àwọn ọ̀dọ́ kan wà tí wọ́n dáńtọ́ tẹ́ ṣe fọkàn tán, ṣùgbọ́n ẹ̀yin àjọ onídìbò tẹ́ ṣètò ìbò àti EFCC, ICPC àti INEC o, gbogbo yín pátápátá, ẹjọ́ tẹ́nikẹ́ni bá gba fọ́ọ̀mù ìdìbò, tó bá ní òun fẹ́ díje dìbò, ẹ má jẹ́ kó dìgbà tó máa dàbí ti Lion, ìyẹn David Lyon ní ìpínlẹ̀ Bayelsa kọ́ ní àbíbo?
EFCC, INEC. Bayelsa kọ́ yẹn. Bayelsa.
Bayelsa, ẹ̀hẹ́n, tó di pé ńgbà tí ó wọlé, ẹ wá rí i pé igbákejì ẹ̀ ó lu jìbìtì.
Ní ó kọ̀la ó kọ̀la àbókọ̀ tún la gan kí wọ́n sún ẹ̀wọ̀n
Àlùkọ́rẹ́ ló kọ̀la. Nọ́bà yàga ní ìdí ẹni tó yẹ kó ó ti kó kàńdá mọ́ ìrẹsì àbí ọ̀nà yẹn ń pè.
Ó tiẹ̀ ti fìdọ̀tí rẹ́ ẹni tó jẹ́ gómìnà.
Ó ti Tó jẹ́ gómìnà di sin rabara bẹ́ẹ̀ kò tí ì tán ní ìlú náà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn ọ̀dọ́ aṣetán o, ẹ má sọ pé àṣetán. Ẹ̀yin ni kí ẹ ṣojúṣe yín. Ọ̀dọ́ tó bá mọ̀ pé òun ní ọjọ́ ọ̀la gidi, kó má lu jìbìtì wọ yunifásitì, kó má lu jìbìtì ní secondary school. Ẹ má lo machineries toró dà pé gbogbo yín, àwọn òbí gan sanwó machineries kọ́ máa lọ máa ṣe ẹ̀hẹ́n.
Wọ́n á ní kọ́ mọ àwọn lè tè mú pépà lẹ́ẹ̀kan ṣoṣo.
kó lè kó lè tè ṣetán lẹ́ẹ̀kan. Ẹ má lo gbogbo ẹ̀. Ohun tó ń lọ, àlọ́ á lọ, àbọ̀ á bọ̀. Ìwọ tó bá rántí pé ó ń lọ síbi gíga, ó dá mi lójú pé ò ní bá wọn ṣe ọ̀nà màgòmágó kò tó débẹ̀. Ẹ̀yẹn ní abala títí ìyẹn. Ẹ jẹ́ ká lọ sí tó ṣẹlẹ̀ ní ìlú France lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan ti ní pé wọ́n ti ń ṣe ìwọ́de ní ìlú France. Kí ni irú ìwọ́de tó ń ṣe ní ìlú France? Wọ́n ní pé "Harass Buhari out of Paris."
Ẹ lé wọn jáde.
Ẹ lé wọn jáde. Bàbá wa Buhari lọ sí ìpínlẹ̀ France láti lọ ṣe kí náà rawọ́ ẹ̀bẹ̀ fún wọn pé nígbà tá Amẹ́ríkà ní nígbà tí ẹ pa wọn, ẹ táwọn wá ẹ já wọn kulẹ̀, ẹ pa àwọn wá láwọn ò dá sí wa lórí ọ̀rọ̀ Boko Haram.
Summit.
Bàbá wa lọ France báyìí ipe ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ wá gbà mí lọ́wọ́ àwọn tí wọ́n ti fẹ́ lé mi kúrò ní Aso Rock báyìí, tó rántí dé Súlè já báyìí. Ẹjọ́ nítorí Ọlọ́run fẹ́ lé mi lọ́wọ́. Ìyẹn náà lọ fún nàkàn bá kó digbádàgbọ̀n.
Wọ́n ní ẹ̀jẹ̀ lé wọn jáde.
Harass Buhari out.
Ilé wọn rò pé ilé ń gbóná, ìwọ wá ní wọ́n wá ń bọ̀ wá sí.
Ẹ olùkọ́ tó lọ ṣe náà nǹkan pàtàkì ni.
Ṣe nǹkan tí wọ́n sọ, wọ́n ní ààrẹ kò dọ́gbọ́n lọ sọ pé òun lọ fún peace summit ni, wípé ó dọ́gbọ́n lọ fún àyẹ̀wò ìlera.
Bàbá wò pé
Ìyẹn kọ́fì yẹn lẹ̀.
Nǹkan táwọn kan sọ yẹn pé ó dọ́gbọ́n lọ fún àyẹ̀wò ìlera ni.
Kan tiẹ̀ fi bàbá ìlọ́rùn lẹ̀ lórí ìlera.
Bóyá ṣe ní ti London, ìgbà tó lọ sí London náà, Boys harass Buhari out of London, tó yẹ pé Reno Omokri náà ló darí ẹ̀.
Ló darí.
Nísìnyí Reno Omokri tún lọ sórí Instagram tó tún béèrè pé ìgbà tí Buhari fẹ́ lọ sí France yẹn, ó ní ṣé kí òun tún lọ harass ẹ̀ out of Paris, pé torí pé ó kọ̀ dọ́gbọ́n fẹ́ lọ fún ìlera rẹ̀.
Kán tiẹ̀ fi bàbá lọ́rùn lórí ọ̀rọ̀ ìlera.
Ṣe pé orílẹ̀-èdè Brazil gan ni ààrẹ gbà dé France tó ń gbà lọ.
Ìyá bàbá mi, ìbá gba Libya wọlé, kán fi bàbá oníbàbá lọ́rùn lórí ọ̀rọ̀ ìlera, ìbá gba Sudan.
Ó gba Sudan.
Bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní ọdún 2014 ni ààrẹ ti kọ́kọ́ béèrè fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè France pé kí láti wá ràn wá lọ́wọ́ lórí ètò ààbò, pé wọ́n sọ nǹkan tó ṣe ọ̀rọ̀ ni pé lórí àwọn Boko Haram àti ohun tó ń jẹ́ Islamic State, pé láti jẹ́ pé Bẹ́ẹ̀ Ó ní orílẹ̀-èdè France wá ní pé àwọn náà takò pé àwọn fẹ́ ran ààrẹ lọ́wọ́ nígbà náà.
ISIS. ISIS.
Ẹ mọ̀ pé bóyá bí orílẹ̀ bóyá ìṣẹ̀lẹ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni àwọn náà wò tó jẹ́ pé wọ́n fi wá ń gbà náà gbọ̀n báyìí tó tún wà lọ́ba pé ẹ wá o, àkókò yìí náà bóyá ẹ tún lè wá ràn wá lọ́wọ́, torí ẹ̀ǹpá rẹ̀ mélòó ti wà ní orílẹ̀-èdè France nígbà, bóyá nǹkan tó tún wò ní gbọ́n àwọn tó lọ pàdé ààrẹ, bóyá káwọn náà kọ́kọ́ wò pé nǹkan tó yẹ kọ́kọ́ fún wọn ni pé kán jẹ́ kí pàdé yẹn tiẹ̀ wáyé, kán mọ bí gbà
Kán bó fẹ́ ṣe fẹ́ lọ tí wọ́n sọ nìyẹn, kò tí ì kúrò, wọ́n ti sọ pé lọ.
Pàdé yẹn bá wa ṣe wá rí, wọn fi wá mọ̀ pé ṣé ààrẹ dọ́gbọ́n wá fún
Ààrẹ ìlera ni.
ìlera ni àbó wá fún ti
Ó tiẹ̀ lè ṣe, ó lè ṣe lera, ọjọ́ orí bàbá ó wà bẹ́ẹ̀.
Ó lè ṣe méjì gan papọ̀.
Ó lè ṣe méjèèjì papọ̀, kò sí nǹkan tó burú nù ẹ̀. Èmi náà, nígbà tí mo lọ sí Tao Block, tí n bá láyè láti yẹra mi wò nígbà tí mo lọ táwọn ojú irin, ah, mo bá yẹra mi wò pé kinní kan, ṣùgbọ́n ẹ fi bàbá ìlọrun lórí ọ̀rọ̀ ìlera, ẹ jẹ́ kó sáré láti mọ bí ọ̀rọ̀ ààbò ó ṣe máa tó mẹ́ẹ̀ tó máa kẹ́ tí ó máa dáwọ́ ẹ̀ dúró, tó máa wáwọ́ ẹ̀ bọlẹ̀ bọ́n tẹ̀lé parí ẹ̀ pátápátá kó dínkù, torí tí ò bá lọ náà, ẹ̀yin náà lè máa ní à ṣe ló sùn o, tó fi pílò rọrí orí waterbed ló sùn sí o. Bàbá tún gbé gbèsè ẹ̀sìn ẹ̀ tún ní.
Àmọ́ yàtọ̀ sí wípé kí ààrẹ náà máa bẹ̀rẹ̀ fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè mi, àwọn àmọ̀ràn tí àwọn olóṣèlú bí ẹgbẹ́ tiẹ̀ náà ń fún ní Nàìjíríà, kí ààrẹ náà máa tẹ̀lé. Because láìpẹ́ yìí náà ni Babangida ni ó fún ààrẹ lámọ̀ràn lórí ikọ̀ ológun tó ní pé wọ́n need training sí, wọ́n dẹ̀ need new weapons.
Bàbá ti ń
So tí ààrẹ bá ń tẹ̀lé gbogbo àwọn irú àmọ̀ràn báyẹn, ó máa ràn wá lọ́wọ́ kó tó wá di pé a tún máa bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè mi, torí àwọn tó fẹ́ ràn yín lọ́wọ́ gan máa kọ́ wò pé ìgbésẹ̀ wo ni wọ́n fúnra ra ẹ̀ gbé láti ran ra ẹ̀ lọ́wọ́. Àmọ́ nígbà tí onígbà bá ń fún ààrẹ lámọ̀ràn, táláwo ń fún ààrẹ lámọ̀ràn, tó yẹ pé etí ọ̀gbọ́n làárẹ̀ ń kọ sí i, ẹ̀ ṣé wàá máa bọ́ta lọ máa sí àwọn ìlú míì pé kí wọ́n máa ràn yín lọ́wọ́. Àwọn ẹ̀ náà ní tiwọn náà lọ́wọ́.
Ẹ gan bá wí náà, wọ́n ti sọ pé láàárín àwọn ológun wa náà, ìkíní wà láàárín wọn, àmì fáwọn ọ̀tá ó wà láàárín wọn.
Àwọn ọ̀dàlẹ̀ wà.
Bóyá yẹn ni bàbá tún ní pé ó dáa náà, ẹ̀yin tẹ̀ ń gbà mí mọ̀ràn gan, bóyá yìí gan lọ̀gá àwọn míì ló ṣe wà nọ́ọ̀sẹ̀ sí gbòòrò. Ṣé ẹ jẹ́ tá gbogbo méjèèjì náà ni ọ̀rọ̀ wà lọ́wọ́ wọn.
Àwọn kan ṣe Wọ́n ní kàn pé Eddie Clark, ó ní kàn pé Babangida, kàn pé Gowon, kàn pé Abdulsalam, pé kàn pé àwọn àtàwọn míì lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣẹlẹ̀.
Àìfinútán ni.
Bẹ́ẹ̀ ìgbà yẹn pé olórí ológun ni wọ́n náà tẹ́lẹ̀,
àwọn náà gbà kan
pé kàn pé
wọ́n pa àwọn bàbá Ọbásanjọ́ náà.
bàbá Ọbásanjọ́ náà, bàbá Ọbásanjọ́ tẹ̀ gbà kan dákẹ́, kò gbà kan dánu dúró, gbogbo ìgbà ni bàbá ń sọ̀rọ̀. Ṣe àpé bàbá agbóṣùbà fún jàre. Ẹ jẹ́ ká fìyẹn lọ sí ti ọ̀rọ̀ ẹ jẹ́ nípa gbìyànjú báyìí pé ètò ìdìbò ó fẹ́ wáyé, àbí election is around the corner. Àjọ INEC ní ìpínlẹ̀ Enugu, wọ́n tún sọná sóhun náà báyìí. Àná sọná sí, ó jóná, ó jóná, ó jóná. Tá a bá gbàgbé láti ìgbà tọ́dún yìí ti bẹ̀rẹ̀ Lọ́jẹ̀ ẹ pé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, ó dà pé nígbà tí bẹ̀rẹ̀ pẹ̀lú Imo kán tó dé ọ̀rọ̀ Imo tán lọ tú àwọn ẹlẹ́wọ̀n lẹ̀, ẹ̀kíní kan náà ti ń sọná sí àwọn
Wọ́n máa ní bọ́lá ti rí ìròyìn tiwa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní Akwa Ibom náà nígbà yẹn.
Akwa Ibom Wọ́n ṣe káàkiri Bayelsa náà, wọ́n ṣe bákan náà ń bẹ̀. Wọ́n ní pé gẹ́gẹ́ bí ìròyìn tó jáde láti ilé iṣẹ́ yìí wá, wọ́n ní pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí ilé iṣẹ́ àwọn kò lè jẹ́ káwọn ní ìgbáradì tó péye fún ètò ìdìbò
ètò ìdìbò
2023.
2023. Ǹjẹ́ tòótọ́ lélẹ̀ 2023? Ẹ sọ lẹ́ẹ̀kan lọ́dún 2 ni.
Ọdún kan sọ́dún 2.
Torí ẹ̀ ń ṣí ní 2021, 2022, 2023, bẹ́ẹ̀ ṣe ṣí nìyẹn, ẹ̀ ṣí lóṣooṣù. Ǹjẹ́ ó lè ní ìpalára bá nítòótọ́?
Kò sí ni kó má ní ìpalára, nítorí pé tá a bá wò nígbà tí wọ́n àkókò yìí nísìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ 2023 ojú ló pẹ́ sí, kò pẹ́ mọ́. Àkókò yìí nísìn, ó yẹ kí àwọn àjọ elétò ìdìbò kí wọ́n ti máa ṣe necessary preparation fún 2023, gẹ́gẹ́ bó jẹ́ pé àwọn tó fẹ́ díje dupò gan Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń ṣe ìpolongo ìbò tá a ti ń gbọ́ gan báyìí ní ìta.
Bọ́n tiẹ̀ tí àkàntí rí.
Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, mo sì lọ sí Òṣòdì níjọ́wọ́ tó yẹ pé wọ́n ń campaign ìbò fún èèyàn kan tó fẹ́ jẹ ààrẹ. So ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti bẹ̀rẹ̀ sí ní díje, ó ti bẹ̀rẹ̀ sí ní polongo ìbò. So àwọn tó jẹ́ àjọ elétò ìdìbò gangan tó wà tó fẹ́ ṣe ètò yìí lásìkò yìí, ó yẹ káwọn náà ti máa ṣe ìgbáradì tó tọ́. Gbogbo preparation tó necessary yẹ kí wọ́n ti máa ṣe. Gbogbo àwọn equipment tí wọ́n bá need, ó yẹ kí wọ́n ti máa provide ẹ̀. Office mi tó bá need kí wọ́n tún kọ́ láti ran iṣẹ́ wọn lọ́wọ́, ó yẹ kí wọ́n ti máa ṣe. Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ pé lénìí àsọná sí ọ́fíìsì jóná lénìí, àwọn kan sọná sí míì lọ́la ni ó bá ń ṣẹlẹ̀.
Ó jóná lọ́la.
Èyí tó fi yẹ kí wọ́n gbájúmọ́ mímúra sílẹ̀ de ètò ìdìbò 2023, àwọn nǹkan tó bàjẹ́ ni wọ́n máa fẹ́ra. Tá bá dẹ̀ wò, tí ọ́fíìsì INEC bá jóná, ọ̀pọ̀lọpọ̀ àwọn document tó yẹ kí wọ́n lò fún ìdìbò, gbogbo ẹ̀ ló máa ń ba jóná pọ̀.
Ló máa ń bà lọ.
Àwọn office equipment, gbogbo ẹ̀ ló máa ń jóná pọ̀, débi mọ́ àwọn kíní voters
Card.
card tí wọ́n lò, gbogbo ẹ̀ ló ń jóná.
Permanent card.
So àwọn míì wà tí ò ti gba permanent voters card di bá ṣe ń sọ yìí, tó lè jẹ́ pé ó wà ní ọ́fíìsì tó ń jóná. Báwo ni irú àwọn olùdìbò bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ kópa nínú ìdìbò 2023? So kò sí ni kó má mú ìfàsẹ́yìn bá ìdìbò tí irú ẹ̀ bá ti ń wáyé. So kí ìjọba wá nǹkan ṣe, ọ̀rọ̀ gbogbo ẹ̀ náà sì boil down sí ọ̀rọ̀ ìdìbò, ọ̀rọ̀ Ọ̀rọ̀ ètò ààbò.
Àti ọ̀rọ̀ ààbò.
Torí àwọn kan náà ti sọ náà pé torí ètò ìdìbò 2023 òun làwọn kan fi lọ sọ̀nà sí àwọn ibi tó jóná ní
So kí wọ́n kán múra sí.
Kí ìbò Kí ìdìbò wọn lè wáyé.
ilé-iṣẹ́. Kó má lè bá wáyé, àti pé kó má lè jẹ́ pé tó bá wáyé gan, kó má pé Kẹsẹ̀ járí.
Kí ìdìbò má bàa wáyé. Kó má lè kẹsẹ̀ járí.
Kó má kẹsẹ̀
pé pé ká má ṣàláì ṣe pé ìgbà tí gbogbo nǹkan ti bọ́ sí pàjáwìrì, ẹ̀jẹ̀ ṣe ká ṣe táwọn kan bá ń gbéra wọn lọ sí pé àjọ INEC àwọn múra wọn ìgbáradì tó àwọn náà wọ́n sọ pé
járí. Ṣe mọ̀ pé níbi kan náà.
Ilé ẹjọ́ náà bá tún ní tòótọ́ náà sọ.
Tòótọ́ náà sọ, ẹgbẹ́gilé báyìí, ẹgbẹ́gilé báyìí, gbogbo àwọn kan yẹn náà làwọn míì ń ṣe láti fi lọ sọná sí ibi iléeṣẹ́ àjọ ètò elétò ìdìbò.
Elétò ìdìbò.
Ìgbà eléyìí tán ló jóná ẹ̀, wọ́n ní pé iná mọ̀nàmọ́ná ló ṣe ségesège.
Bẹ́ẹ̀ náà ni.
Bọ́ ṣe sọnù àbí yóò ṣe.
Ọ̀dà náà ní gbogbo tí etí ẹ̀kẹ́ tá gbẹ tá pẹ̀kẹ́lù tá a sọ yìí lórí kíni, lórí ọ̀rọ̀ INEC ni o, tí bàbá Buhari tán lọ sí France ni o, àti àwọn oríṣiríṣi ọkọ̀ kan bẹ́ẹ̀ tí a sọ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá mi lójú pé ẹ̀yin ará ilé ẹ̀ ti rí kan dìmú, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀, all these problems, ẹbí àìsàn olóyìnbó, all these problems, nǹkan kan ló máa jẹ́ kó bọ́ sí ojúkò. Ojúkò náà ni pé ká dìbò, ká yan ẹni tí ó máa bọ́ sí ojúṣẹ́. Àwọn kan ti ń sọ pé láfikún nǹkan tí Babátúndé sọ, ó ní pé yàpá, àwọn kan ti ń sọ pé a fẹ́ yapa, a fẹ́ pínyà, a fẹ́ yapa, a fẹ́ pínyà. Wọ́n wá ní nílé lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o, Yorùbá tọ́nà fẹ́ pínyà, Yorùbá Nation àti restructure.
Wọ́n ti ní kò ní sí ìdìbò ńbẹ̀ o.
Wọ́n ní báwo lẹ ṣe fẹ́ ṣe é? Ìyẹn ni ìbéèrè tó ní kálukú ń béèrè. Ogun Boko Haram wà ń bẹ̀, Miyetti Allah wà ń bẹ̀, kidnapping wà ń bẹ̀, banditry wà ń bẹ̀. Àwọn gómìnà tó ń dìde, wọ́n ní wọ́n fẹ́ náà sọ accord, Asaba Accord náà pè wọ́n pé báyìí la ṣe fẹ́ national dialogue náà tún béèrè fún. Àwọn kan ní ká padà sí èyí tí bàbá wa confab, ìyẹn tí bàbá wa Jonathan tí wọ́n ṣe nígbà tí wọ́n wà lórí kan, lọ gbé ìwé yẹn jáde pé gbogbo nǹkan tí oníkàlùkù fẹ́ lẹ́lẹ́kùn òjẹkùn ipò wà ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tí náà? Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe rò ó? Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ̀ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Padà sórí ètò Ká Sálàyé. Ohun tí a fẹ́ pẹ̀kẹ́lù ní abala tí a wà yìí, ó ní tó ń ṣẹlẹ̀ ní Òkè Ọ̀yà lọ́hùn. Tí a bá gbàgbé, ní bí ọdún mélòó kan sẹ́yìn, ìjọba àpapọ̀ bu ọwọ́ lu owó tí àwọn òṣìṣẹ́ tó kéré jù pé ₦30,000 ní minimum wage. Ibẹ̀ ni wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn ìjọba ìpínlẹ̀ kan láwọn ò lágbára láti san.
Àwọn kan kẹrẹ kó tó di pọ́n tiẹ̀ sọ́gan, wọ́n ti ń san iye tí ó tó bẹ́ẹ̀ fáwọn òṣìṣẹ́ wọn. Látìgbà náà ni gbọ́nmi sí omi ò tó ló ti ń ṣẹlẹ̀. Nígbà táwọn òṣìṣẹ́ wá dìde pé ó tó, ó tó gẹ́, alùbàtà kì í dárin, ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí sanwó yìí fún àwọn. Gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn bàbá wa Nasir El-Rufai, wọ́n ní pé táwọn bá máa fi lè ṣerú nǹkan báyìí, a jẹ́ pé àwọn máa dá àwọn òṣìṣẹ́ kan dúró káwọn lè san irú owó báyìí. Làwọn òṣìṣẹ́ wa yarí pé kò rí bẹ́ẹ̀. Ìyẹn ni àníkàkọ́ yẹ̀wò náà pé ìjọba ìpínlẹ̀ Kaduna lọ́wọ́lọ́wọ́ báyìí kò fararọ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn àjọ NLC Labour wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 5. Ó dà pé tọ́jọ́ mélòó kan báyìí. Ìyẹn mo ní ká pẹ̀kẹ́lù lórí ètò ní báyìí báyìí. Ẹ ká kọ́ gba bí ìwọlé. Gómìnà El-Rufai ó jẹ́ kan lára àwọn tí ẹnu ta lọ́rọ̀ lẹ́nu wọn dáadáa. Àwọn èèyàn dà kán tiẹ̀ ń sọ pé ó jẹ́ akíkanjú ọkùnrin tó yẹ pẹ̀lú nǹkan tó ṣe láàrin àti òṣìṣẹ́ yìí sìn. Torí báyìí báyìí wọ́n ti ní pé owó rọ̀bùrọ̀bù wà fẹ́ni tó bá mọ ibi tí àjọ Àyùbá Wàbá bá wà.
Àwọn Àyùbá Wàbá tó jẹ́ ààrẹ
Wọn lówó tó dùn, owó tó jọjú, beautiful handsome money, ipe reward, owó kan náà pé reward wọ́n wà fún ẹni tó bá mọ ibi tó wà pọ́n fẹ́ gbé wọn. Àwọn àjọ labour náà sọ pé pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, nationwide strike, ẹ má ti jẹ́ ká lọ síbi ọ̀rọ̀ nationwide strike yẹn pẹ̀lú ní àárín gómìnà ìpínlẹ̀ Kaduna àti àwọn òṣìṣẹ́, ẹ jẹ́ ká kọ́ gbàbẹ̀ wọlé.
Ṣe ọ̀rọ̀ yìí, ó jẹ́ pé bí gómìnà El-Rufai ṣe wọlé lọ́dún 2015 ló ti sọ wọ́n ní pé èèyàn tó tó bíi 60,000 níye láwọn nínú àwọn òṣìṣẹ́ láti dá dúró láti àkókò
Látìgbà tán ti wọlé, tán ti di ààrẹ, gómìnà.
láti di Gómìnà. Gbogbo àwọn awuyewuye yìí, torí àwọn NUPENG náà ti sọ̀rọ̀, àwọn àjọ elépo tó pé àwọn náà ó dáṣẹ́lẹ̀ nationwide, pé gbogbo àwọn ibi tó ti ń gbépo ní àwọn ẹgbẹ́ àwọn ò darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó ń daṣẹ́ sílẹ̀, tó ń wọṣẹ́ níran ní ìpínlẹ̀ Kaduna. Bẹ́ẹ̀ ni àwọn iléeṣẹ́ railway náà, àjọ railway, Nigerian Union of Railway, àwọn náà ti sọ pé àwọn darapọ̀ wọn lórí nǹkan tí wọ́n ṣe, pé gómìnà ó rán àwọn jàǹdùkú láti lọ kọlu àwọn tó ṣe ìwọ́de wọ́rọ́wọ́.
Ẹ kó tiẹ̀ tó débi tó ní ìwọ́de wọ́rọ́wọ́ yẹn, pẹ̀lú ipò tí gómìnà El-Rufai wà.
Òun náà làwọn sọ pé ṣó yẹ kó tún jẹ́ pé irú wọn máa jẹ́ pé wọ́n á dìde, wọ́n á tún máa rán
ló yẹ kó dìde. Pé òun ò lè sanwó yẹn, tó ń bá dẹ̀ máa san, òun máa bẹ̀rẹ̀ sí ń dáwọn òṣìṣẹ́ dúró ni pẹ̀lú ipò tí wọ́n wà. Ká má ká mo ti báyọ̀ kan pàdé ní tó sọ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, pé tí El-Rufai bá lọ di president, yí pé ìyàtọ̀ á wà ní àwọn agbègbè àyè kan. Mo ti nínú mọ́tò wọn ti sọ tán ti ẹ̀ ń tán takùrọ̀sọ nígbà tí wọ́n bí inú mọ́tò tí mo wà yẹn, bí ká bí èèyàn bíi méje ó fọwọ́ sí kí El-Rufai. Nígbà tá a bá ń karú nǹkan tó ń jáde, irú ìrìn tó ń jáde láàrin òun àti òṣìṣẹ́ yìí, tí wọ́n bá di ààrẹ.
Right from day one, ẹni tó bá support governor yẹn, mi ò sọ̀rọ̀ against wọn, ṣùgbọ́n ẹni tó bá ń support pé kí irú gómìnà El-Rufai di ààrẹ, ẹni yẹn, mi ì mọrú nǹkan tí
orí ẹ lórí nǹkan tó
Orí
mi Èròǹgbà wọn, mi ì dẹ̀ mọ irú ọ̀rọ̀ tí mo lè sọ sí irú ẹni yẹn, because láti ìgbà tí gómìnà yìí ti dé orí ipò, he has always been, ẹ má bínú pé màá sọ yìí, he has always been a power drunk governor.
ń kọ́ nínú ìròyìn náà ni.
Ó jẹ́ gómìnà tó jẹ́ wípé tí ọ̀rọ̀ tó ṣe ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin òun àti olóṣèlú ẹgbẹ́ ẹ̀, ó máa ń ní kí wọ́n lọ da ilé wọn wó, even tí ó bá jẹ́ wípé ọ̀rọ̀ ṣì wà ní ilé ẹjọ́, kó tó di pé adájọ́ dá ẹjọ́ ni gómìnà yẹn ti máa ń fi òfin sọ́wọ́ rẹ̀, tó ti máa ń ṣe ìdájọ́, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló máa ń jáde lórí ẹ̀.
Àwọn gómìnà kan,
This same governor ni gómìnà tó sọ wípé bí wọ́n bá tiẹ̀ kidnap ọmọ bíbí inú òun, òun ò ní wọ́n kọ́bọ̀ láti san. Though a ò support pé kí ìjọba máa san ransom fún kínní, ṣùgbọ́n nǹkan tá a máa ń sọ ni wípé whatever tí ìjọba bá máa ṣe láti gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, kí wọ́n ṣe. That same governor náà ló máa ń takò. This same governor náà ni àwọn èèyàn dẹ̀ sọ wípé ok, o ò fọwọ́ sí ransom láti máa san, o ò fọwọ́ sí ọ̀rọ̀ tùbínùbí, o ò fọwọ́ sí ìgbà now.
Nǹkan sọ.
Ìwọ tó sọ pé ò fọwọ́ sí irú àwọn nǹkan báyìí, ó ti ní ọgbọ́n àtinúdá tó ní to combat banditry.
Kí wọ́n lọ́gbọ́n àtinúdá náà.
Kí wọ́n lọ́gbọ́n àtinúdá náà tí o ò lè gbégbèsè? Now this same governor yẹn kọ́ máa wá sọ wípé tó bá di ààrẹ, bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe máa rí. Now irú gómìnà yìí ló ń sọ wípé òun ò lè san 30,000 naira. Ẹ jẹ́ ká lọ béèrè iye tí wọ́n ń ta ike gàrí nísìnyí. Wọ́n sọ wípé olówó ló ń mu gàrí, kì.
Kì í ṣe olóṣì ló mu gàrí mọ́ nísìnyí o. Ẹni tó bá mu gàrí nínú ilé ẹ̀, olówó ni. Ẹ lọ bèrè Ẹ lọ bèrè iye Ká má ṣe polówó.
Ìyẹn wà lórí gàrí tó bá fẹ́ mu. Ká má ṣe polówó ọjà fún wọn.
Ẹ lọ bèrè, kí tẹ́ ń ṣe ìpolówó gàrí jẹ́ nǹkan tí everybody ń jẹ. Ẹ lọ ṣe ìpolówó.
Lórúkọ kan náà, gàrí kan tí wọ́n forúkọ brand ẹ̀.
Ẹ lọ bèrè nǹkan tí oúnjẹ ń sọ ní ọjà. Gbogbo nǹkan ló ti gbówó lórí. Mọ́tò táwọn èèyàn ń wọ̀, gbogbo nǹkan ló ti gbówó lórí. Now this ₦30,000 yìí is like peanut. Àwa tá a jókòó síbi nǹkan tá a wá fẹ́ ra oúnjẹ sílé ní ìparí oṣù, àmọye tá a fi ń ra oúnjẹ sílé. ₦30,000 yìí kò san owó pẹ̀lú bí àwọn iléèwé bó tẹ̀ ṣe gbówó lórí sí, kò sanwó ọmọ crèche gan. ₦30,000 ò sanwó ọmọ crèche mi tó ṣẹ̀fẹ̀ wọlé náà. Irú gómìnà ló wá sọ pé òun ò lè san ₦30,000, tó tún wá sọ pé Ó sọ pé criminal ni àwọn NLC.
Ní sùúrù, Ọláìdé. Nígbà mú ọmọ Kò ní criminal ni wọn.
Ó declare wọn wanted.
Wanted, kò ní.
Ó ní wọ́n sabotage economic activity.
Nítorí pé Wọ́n dẹ̀ ń ba ohun amáyédẹrùn rú.
Ẹ jẹ́ ká sọ tòótọ́, right from day one.
Wọ́n nípa tọ̀rọ̀ iléèwé yẹn, mo fẹ́ kọ́ jẹ́ kí n tó gbàgbé, kò sọ yí pé ẹni 30,000 kò sanwó crèche. Dandan kọ́ ni kó mọ́ ọmọ ẹ lọ iléèwé 30 Dandan kọ́ tágbára ẹ̀ bá ká.
Wọ́n lè mọ ọmọ wọn lọ lé ìjọba. A fi ń ṣe àṣà, a fi ń ṣe Agbára bá ká.
Wọ́n ní wọ́n kú ni wọ́n tẹ̀.
Agbára bá ká.
Ẹ jẹ́ ká yọ̀nà náà ẹ̀ ní tí.
Now, gbogbo wa la mọ̀ pé the only èdè tí àwọn òṣìṣẹ́ tí wọ́n máa ń sọ láti fi béèrè ẹ̀tọ́ wọn bí ìjọba ò bá ṣe nǹkan fẹ́, òun ni ní Nàìjíríà, òun ni kán yanṣẹ́ lódì.
Ní Nàìjíríà.
Ẹ ti mọ̀ pé nǹkan tẹ́ ẹ bá fẹ́ jẹ́ gómìnà tó bá fẹ́ jẹ́ kí àwọn òṣìṣẹ́ yanṣẹ́ lódì, èló ní ₦30,000 tí ó lè san? Ọ̀nà tó bá máa gbà láti san nìkan tó ₦30,000 ń gan kò tó kọ̀ọ̀kan náà. Àwọn eléyìí wá ń gbé gbèsè, ẹ wá ń declare wọn wanted.
Ká tiẹ̀ sọ pé ìjọba ò tí ì ní irú owó bẹ́ẹ̀ lọ́wọ́, ó yẹ kán jẹ́ káwọn àti máa sọ̀rọ̀, kán jẹ́ káwọn ẹ jẹ́ ẹ sọ bí tí ara ti ń dùn yìí fáwọn òṣìṣẹ́ kan mọ̀ pé owó báyìí o ẹ̀ ń béèrè fún, ẹ jẹ́ ká jọ ṣe báyìí, ẹ jẹ́ ká jọ, kì í ṣe pé ká wá máa fi owó agbára pé ìjọba kan pa lé àwọn òṣìṣẹ́ lórí.
Ó ní pé báyìí náà ṣe máa ṣe.
Torí lọ́wọ́lọ́wọ́ ṣe pọ́n tí àwọn ọ̀rọ̀ tó jẹ́ tó wà ní agbọ̀n mi ètò ìlera ní ìpínlẹ̀ Kaduna, ẹ̀pọ́n ti ní kán lọ rọ́kúnlé àwọn tó bá wà ní below level 14.
Wọ́n ní kán lọ rọ́kúnlé torí kò sówó náà ni.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ́ wọ́n lè san salary, wọ́n lè san benefit, pension náà, Ọlọ́run máa jẹ́ kán rí san nítorí ẹ máa gbàgbé kinní kan. Ṣé mo pé àwọn òṣìṣẹ́ yìí, ibi tẹ́mi fẹ́ gbà wọlé lórí ọ̀rọ̀ tí à ń jíròrò létà ń pẹ̀kẹ́lù ni pé àwọn òṣìṣẹ́ yìí náà ni wọ́n mọ ọ̀nà wà lẹ́nu iṣẹ́, ọmọ iye tó ń wọlé kẹwàá, ọmọ iye tó wọ́n dẹ̀ mọ bí ìjọba ṣe ń náwó, àbí àwọn náà gba owó wọlé, ọmọ iye tó wọlé sápò ìjọba yàtọ̀ sí ìtàn lọ tẹ́wọ́ gbà lábújá o, ní inú ìpínlẹ̀ wọn.
Iṣẹ́, bẹ́ẹ̀.
Àwọn ló ń ṣiṣẹ́ owó yìí.
Àwọn náà ń ṣiṣẹ́ owó yẹn náà. Nígbà tán bá gbà, wọ́n dẹ̀ mọ bí àwọn ṣe ń ná owó yìí jáde. Ṣé ó wá yẹ kí wọ́n tún máa fi awo kan pe awo ẹ̀wà fún ara wọn? Bóyá ìlànà àwọn òṣìṣẹ́ sọ pé rárá, owó tó ló lè san yìí, ó lè san.
A mọ̀ pé o ní Agbára rẹ ká.
A mọ̀ pé ìpínlẹ̀ òun kọ́ ló ní.
A mọ̀ pé ìpínlẹ̀ rẹ.
A mọ̀ pé ìpínlẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bóyá bàbá wa àwa mọ̀ bóyá bá náwó sí àwọn ibòmíì bíi ohun amáyédẹrùn míì tó ń ṣẹlẹ̀.
Ibo?
Kó jẹ́ kán mọ̀ káwọn náà.
Ẹ wọ́n rí tó bá tiẹ̀ rí wọn náà sọ pé wọ́n ba nǹkan mọ́ ìjẹun jẹ́ ní Kaduna báyìí sí.
Báwọn làwọn sọ pé àwọn bá nǹkan kan jẹ́ tọ́nà pé ìwọ́de Wọ́rọ́wọ́ náà làwọn ń ṣe.
Ìwọ́de. Wọ́n wá láwọn kan wá dà wọ́n rú, wọ́n wá kọlù wọn níbi tó ti ń ṣe ìwọ́ yìí.
Ìgbà táwọn kan láwọn àwọn ọmọ gànfẹ́ ló lọ kọlù wọn. Àwọn tiẹ̀ tó sọ wọ́n ní pé àwọn ọmọ gànfẹ́ àtàwọn bandit, níbo bandit ti wá?
Àwọn olóòtú sọ pé bandit
Àwọn ọmọ gànfẹ́ tó lọ kọlù àwọn peaceful protesters, ta ló rán wọn?
Nínú tó lọ kọlù àwọn tó ń fẹ́
Ta ló rán wọn?
Ta ló rán wọn?
Àmọ́ tó gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, àwọn kan ní ìjọba ló rán wọn, àwọn kan ní lára àwọn, bóyá lára àwọn náà tí ó ti gba owó kóbẹ́ tí ò fẹ́ Alábọ̀dé àárín wọn wípé bóyá náà ní kí wọ́n wá dé àwọn rú ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Àmọ́ àwọn tó rán Àwọn alábọ̀dé àárín wọn.
Ṣùgbọ́n àti ìmọ̀ ibi tí ọ̀rọ̀ ti wáyé tá a máa gbọ́ lọ gbọ́ bọ̀ ń sìn wọ́n náà set panel, gbogbo panel tó ti dá sílẹ̀ gan, àti ìmọ̀ kókó ibẹ̀. Ẹ jẹ́ ká tó wá fìyẹn lọ síbi ọ̀rọ̀ ìjọba àpapọ̀ ti gbégbèsè láti dá sí ohun tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ìtọ̀túnfà kékọ́rí, òsínfà kékọ́rí, wọ́n láwọn ò ní gbà. Bó ní ẹ̀rọ pé wọ́n ti lè fi ẹnu kò sójú kan báyìí, torí nígbà tí gbogbo àjọ NLC Nàìjíríà tó bá náà fara ń gbárùkù ti àwọn ti Kaduna, ó dájú pé ìpínlẹ̀ kan náà tí máa sanwó yẹn. Àdẹ̀ tí ìgbà wuyewuye àti ìgbọ́jà. Ọgbọ́n wo ni àwọn gómìnà ìpínlẹ̀ yẹn ń lò tí àwọn òṣìṣẹ́ ibẹ̀ ò tí ì pariwo síta?
Kò sí ọgbọ́n tó ń lò ju pé Ìfikùnlukùn
Ìbéèrè ìdáhùn méjì la fẹ́ wò ó.
Ìfikùnlukùn, wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn.
ó ṣe ó ṣe kókó lóòótọ́. Tí ìjọba ìpínlẹ̀ kan ò bá ní owó tí àwọn tó ní kan máa san fún àwọn òṣìṣẹ́ yìí, àwọn òṣìṣẹ́ yìí náà ò ń ṣe akúrí, they are mature minds. Ẹ pè wọ́n jókòó, Ẹ ṣèpàdé tábìlì.
Ìpàdé mọ̀lẹ́bí.
Báyìí, Báyìí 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 ni ohun tó wà nílẹ̀. Tí ìjọba tó bá jẹ́ ti àkóyawọ́, tí àwọn tó máa sọ fún àwọn òṣìṣẹ́ pé àwọn ò ní agbára, tí àwọn ará ìlú, àwọn òṣìṣẹ́ yẹn dẹ̀ rí pé lóòótọ́ lóòótọ́ àkóyawọ́ ni, iye báyìí ni ó ń wọlé, tí gọ́ọ̀mẹ̀ntì ìpínlẹ̀ kan tó bá lè bold enough láti sọ wípé iye báyìí ló ń wọlé láti Àbújá, iye báyìí ni à ń pa wọlé internal revenue, iye báyìí ni iye tá à ń rí, báyìí báyìí la ṣe nà, ìdí tí a ò tí ì fi ní agbára láti san 30,000 yìí, ìdí ẹ̀ rèé. Àmọ́ yàtọ̀ sí pé àwa ní agbára láti san 30,000 yìí, iye báyìí belenja ìlà lè fi kún owó yín for now títí tí agbára wa máa fi ká. Àwọn òṣìṣẹ́ yìí ò ń ṣe àkúrè o, they will understand o. Ṣùgbọ́n tó bá ti wá di wípé ìjọba ti wá mú ní agídí fún wọn, èló ni àwọn tó ń ṣiṣẹ́, personal assistant governor lásán, 30,000 ló ń gbà ní.
Iye tó ń gbà? Kò gba 30,000.
Kò gba 30,000. Àwọn House of Assembly members, Political appointment ni.
Political appointment nìyẹn.
Nígbà tí àwọn yẹn tó jẹ́ wípé ta ló ń ṣiṣẹ́, àwọn owó tí wọ́n ń san fún àwọn pípọ̀ yàtọ̀ sílẹ̀ tí wọ́n láti ọ̀dọ̀ ìjọba, ta ló ń ṣe báwọn òṣìṣẹ́ yìí náà ni? Ṣó wáyé kó jẹ́ pé àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ owó yẹn ẹ tún máa fi owó dùn tó má pọ̀ wọ́n tán sọ̀rọ̀ tùbí nùbí, iye belenja báyìí la ṣe lè fi kún owó yín, they will understand. Kì í ṣe pé kí gómìnà wa máa mú ní agídí fún wọn kó tó wá máa declare wọn wanted.
Ẹ jẹ́ ká dá tọ́ Mi tó rántí ń kàn sí wa ní lágbára pé àkókò wa tó lákòókò bá wa dọ̀rẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí Ọláìdé sọ àti tí Babájídé àbí Babátúndé náà sọ, èmi náà fẹ́ dàpọ̀, fẹ́ fọwọ́ kún, mo fẹ́ faramọ́ látàrí pé ẹ jẹ́ káwọn ìjọba ẹ̀kan pe àwọn òṣìṣẹ́ wọn, wọn kò mọ iye tó ń wọlé, kẹsọ́ ní tùbí nùbí, nítorí ó nígbà kan tá a gbé ìkan lára àwọn òṣìṣẹ́ àwọn ẹmọ ẹgbẹ́ Labour wá sórí ètò. Mo ti ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú kan náà wọn dáadáa rí, tó ní pé ìjọba àti òṣìṣẹ́, ọ̀rọ̀ àwọn ò ṣeé dá sí, torí pé àwọn ọmọ bọ́n ṣe ń tọrọ àwọn lẹ́yìn báyẹn ń pè é báyẹn jẹ ẹ̀ ipò ọmọ báyẹn. Ṣùgbọ́n ìjọba tó bá kọ̀ tó ní pé ọgbọ́n nù tó ń lò fẹ́ ṣe, òun ò fẹ́ fi ọgbọ́n tẹlòmíì kún ọgbọ́n nípa ìṣèjọba, wípé yẹn ni ariwo máa ń bọ́ síta lórí ẹ̀. Kì í ṣe pé kankan lára àwọn olóyè ẹgbẹ́ ipò ń gba owó kóbẹ́ lọ́wọ́ ìjọba kankan, ṣùgbọ́n ìjọba tí ẹ̀ bá gbọ́ awuyewuye láàrin ẹ̀ àpẹ̀lú àwọn òṣìṣẹ́, ó ní gbogbo ìgbà ló ń fi ojú wọn tó bó ṣe ń lọ, tó yẹ pọ́n náà máa gbìyànjú láti lára nǹkan tí arábìnrin náà sọ lórí ètò pẹ̀lú mi lọ́jọ́ náà ni pé 30% tí pé 30% náà ní kàn fi kún, kì í ṣe pé 30,000 ní gbogbo salary jẹ́. Ìyẹn ní àti ìráyè tan ìmọ́lẹ̀ sí wípé ṣé 30,000 ní fún everybody ló kéré jù ni, àbí 30% increase ní kàn fi kún owó tí wọ́n ń gbà tẹ́lẹ̀. Nígbà tí màmá yẹn ń sọ lórí ètò ìjọ yẹn, ó ní pé 30,000, ẹni tájọ wà lórí ètò pẹ̀lú ẹ̀ ló sọ pé iye báyìí ní pé 30%. Màmá yẹn ní rárá, 30,000 ni. Àyè máa gbìyànjú láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tí wọ́n fà láàrin ara wọn. Ẹ̀ ìjọba ìpínlẹ̀ Kaduna, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjọba àpapọ̀ ti dá sí i, ṣùgbọ́n bó ṣe wù kó le tó náà, tẹ́ òṣìṣẹ́ bá daṣẹ́ lẹ̀, ó dá mi lójú pé gan ara ò ní ròyìn, ara ò ní rọ̀ yìí, alára òrókùn, ara òrò adìrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Kaduna. Káwọn ìpínlẹ̀ tó kù kó tó di pọ́n máa darapọ̀ láti sọ pé àwọn ṣagbátẹrù àwọn àjọ òṣìṣẹ́, àwọn tí àwọn tẹ̀ ní lára ní ìpínlẹ̀ Kaduna, ẹ jẹ́ kí Ọlọ́run ọba kó bá yín sọ̀rọ̀ lójú àlá. Báyìí pé ẹ̀ ń gbọ́ ohùn sóhùn ni kó bá yín sọ, báyìí pé látẹnu àwọn òṣìṣẹ́ ìjọba ni, àmì òjíṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ kán bá yín sọ, torí pé kò sí nǹkan tí a fẹ́ rí nínú ká dá wàhálà alẹ̀. Tẹ́ bá ṣe ń fà lọ báyìí, ó ṣeé ṣe kẹ́mi tún sọnù. Ẹ̀ ń ja bandit, ẹ̀ ń ja kidnapping, ẹ̀ tún máa fi eléèkún. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lórí ètò Ká Sálàyé lónìí. Ànírìnjù báyìí lọ títí ọjọ́ Friday táwọn bára wa pàdé. Àmọ́ bóyá Ládé máa darapọ̀ mọ́ wa níjọ́ náà, ṣùgbọ́n ẹ̀ táwọn bá lè wà náà ẹ̀ títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ̀ wọ́n máa àwọn tí ń dágbére nìyẹn pé títí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Elédùmarè, ẹ máa bá àwa ọkọ̀ yòókù pàdé ní ọjọ́ Friday tí ń ṣe Thank God It's Friday. Ẹ bá parí lórí gbogbo ẹ̀rọ alátagbà pátápátá, Facebook, Twitter, Instagram. Ẹ lè bí mi náà pàdé lórí Bákàrè Adéjọkẹ́ Julian lórí Instagram. Ẹ lọ sí Facebook wa, ẹ̀rí gbogbo ẹ̀ ń bẹ̀. Títí ọjọ́ Friday, ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá.